أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده سبحانه ونشكره ونستعينه ونستهديه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. والصلاة والسلام على نبي الهدى محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. فإن أصدق الحديث كتاب الله، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, ọba tí ọpẹ́ ó tọ́ sí ní òdodo àti tòótọ́, nítorí pé Ọlọ́run ti ṣe gbogbo nǹkan tán láwọn nǹkan dáadáa táwa náà mọ̀ tó dá wa lójú ń pé kò sí èèyàn méjì tó ṣe àyàfi Ọlọ́run. Àìmọye orí Ọlọ́run tó wà lára wa dìsín àwa náà tí mọ̀ tó sì jóore. Ọlọ́run a dúpẹ́ fún ọ. Ọlọ́run mọ́ṣáwọ́ ọlọ́pẹ́ tí a dú fún ẹ yìí, èyí tá a mọ̀ lóore àti èyí tá a mọ̀ tó já sí ń póore ní, má jẹ́ a ṣe kèfèrí sí ẹ o lórí ẹ̀. Ṣe wá ní ẹrú tí ó máa dúpẹ́ oore náà títí fi di ọjọ́ ìkẹyìn. Àǹfààní àti ọlá tí ń bẹ fún pé kíyàn dúpẹ́ oore, Ọlọ́run jẹ́ kó jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa. Kọ́lọ́run kí wá dákun kó jọ jàre. Ibi tí a kò sí tí a dúpẹ́, Ọlọ́run má fìyà ẹ̀ fi jẹ wá láyé, má jẹ́ àrínú sàárè, má sì jẹ́ kárí ní gbangba alkiyama. Ọba yìí ni ọba tí a wá ní ọba alátìlẹyìn pé kó wá tì wá lẹ́yìn lórí gbogbo ìjọsìn àti ohun tó jẹ máyé wa àtàlùkìyámà wa. Òun náà ni ọba tí a wá lọ́ba afinimọ̀nà, pé kó fi wá mọ̀nà lọ síbi nǹkan dáadáa, nítorí pé àmọ̀nà o, tá a bá mọ̀nà ni kò ní sọ wípé gbogbo wákàtí tá a mọ̀ kí láyé ká máa sọ gbólóhùn ihdina siratal mustaqim. Ń já sí pé gbogbo ìgbà ńkọ́ inú ayé mọ̀nà náà la wà, torí pé gbogbo ẹ̀kọ́ la mọ̀ tán, a máa wá tọrọ bẹ́ẹ̀ lọ́jọ́ kú ni o. Ọlọ́run dákun má ṣàfọ̀nà fi mẹ́ni kọ̀ọ̀kan wa. Ìgbàgbọ́ wa tọ́lọ́run tó fún wa yìí, tó bá wọ Ọlọ́run lẹ́rú fi ní ìgbàgbọ́. Ọlọ́run dákun kà wá pẹ́ni tó ní ìgbàgbọ́ sí ẹ. Ọba yìí náà ni àwa lọ́ba aláforíjì tí máa ń gba tútúbà ẹ̀dá. Ọlọ́run má ṣàforíjì ẹnì kọ̀ọ̀kan wa, kó gba tútúbà wa. Kò sí ẹnìkan tó pé láyé o. Bẹ́ẹ̀ ni ẹni tí ń búyàn kan pé wọ ẹlẹ́ṣẹ̀ burúkú yìí, gbólóhùn tó sọ lásán ń rí wọ kíní ẹlẹ́ṣẹ̀ burúkú yìí, òun náà ti kó sí wàhálà, kò mọ̀ gbóhùn ti ṣẹ lọ́hùn. Wàláhì, nínú ẹ̀ṣẹ̀ la wà ní gbogbo ìgbà láyé, ló fi já sí pé gbogbo ìgbà ló yẹ ká fi máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run dákun, mo tọrọ ẹ̀ báyìí ni Ọlọ́run kò foríjì wa, kọ́lọ́run má jẹ́ ká gbé ẹ̀ṣẹ̀ bọ́ sálù kìyàmà. Ẹni tá a ṣẹ̀, àṣẹ̀ mọ́gbà, Ọlọ́run dákun má jẹ́ àṣẹ̀ o. Ǹjẹ́ Ọlọ́run bá ń kọ́ nínú ìròyìn ẹ̀ kì í ṣe àṣẹmọ́gbà, bàtà ń ṣẹ̀ kì í sì ń gba tútú bẹ́ẹ̀ dá lọ́nà Ọlọ́run ọba náà, kì í sì foríjì wa. Ọlọ́run dákun, awẹ́ ọba aláforíjì ni o. Èyí tá a mọ̀ àti èyí tá a mọ̀ lẹ́ṣẹ̀, kọ́lọ́run foríjì ẹnì kọ̀ọ̀kan wa. Àwa bẹ̀ Ọlọ́run yìí pé kó bá wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ èyí tó pọ̀ fún aṣíwájú wa, afinimọ̀nà wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run kó bá wa ṣe bẹ́ẹ̀ fún Ànábì, kó sì bá wa ṣe fún gbogbo àwọn ará ilé ẹ̀ láwọn ẹni rere tí wọ́n sì lọ́wọ́n bá pẹ̀lú ẹ̀. Ìkẹ́ ìgẹ̀ yìí kọ́lọ́run bá wa ṣe fún àwọn sàhábà ní àtòkè délẹ̀ wọn, àti gbogbo àwọn ẹni tí wọ́n fi tẹ̀lé ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi dọ́jọ́ àjíǹde, ọjọ́ ìṣirò-iṣẹ́, ọjọ́ ẹ̀san. Lẹ́yìn eléyìí, a kí àwọn alámòójútó ètò, àwọn ọmọ bàbá wa Saifuddin Saka Àríkọ́ṣe, tí wọ́n gbétò yìí báyìí kalẹ̀ tán sì mójútó, tí wọ́n ń rè sí. Àníyàn wọn ní pé báwo la yóò ṣe máa jàǹfààní, báwo ni ìtẹ̀síwájú máa bá ìjọ níbi àgbọ́yé ẹ̀sìn wọn. Ọlọ́run kó dákun kó bá wa dúró tì wọ́n, kọ́lọ́run kó ṣe ìbàṣírí rere fún wọn jù báyìí lọ, kọ́lọ́run kó fi wọ́n lọ́kàn balẹ̀, ìdùnnú wọn kọ́lọ́run jẹ́ ó kún kẹ́kẹ́, ayọ̀ wọn má jẹ́ ó di ìbànújẹ́ mọ́ wọn lọ́wọ́, owó wọn tí wọ́n ní má sọ wọ́n di aláìní mọ́ Ọlọ́run tó fi kó láyé náà, ìṣirò iṣẹ́ níbi owó wọn Ọlọ́run jẹ́ ó já sí ìrọ̀rùn àti iṣẹ́ wọn. Wala la hawla wala quwwata illa billah. Àwa kí olóòtú ètò yìí, àwọn sheikh wa, bàbá wa doctor tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Abdulrahim Shitu Thani, tí wọ́n ń darí ètò yìí. Abẹ́lọ́hùn fún wọn, kọ́lọ́hùn kó bá wa lákìísí wọn, kọ́lọ́hùn kó ṣàlékún mímọ̀ wọn, làákàyè wọn Ọlọ́run má jẹ́ ó dàrú, Ọlọ́run kó bá wa sọ̀rọ̀ lẹ́sàn rẹ̀. Àwọn ọmọ wọn Ọlọ́run kó yè wọ́n, kó yè àwọn náà jù báyìí lọ, kó sì yè àwọn aya wọn àtàwọn ẹbí wọn látòkè délẹ̀, eré ibú Ọlọ́run má jẹ́ ó tọ́ sí wọn. Àwa fi wọ́n fi kí gbogbo àwọn onímọ̀ tí wọ́n ń gba eléyìí kọjá, tí wọ́n ń ṣàlàyé ẹ̀sìn fún àwọn èèyàn ní pé báyìí ni, báyìí kọ́, bó ti yẹ kó rí ni. Kọ́lọ́n kí ó dúró tẹnì kọ̀ọ̀kan wa. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn eléyìí, abẹ́lọ́hùn fún àwọn amójú ẹ̀rọ, àwọn ọmọ ìyá wa tí wọ́n wà ní stúdíò mi báyìí, tí wọ́n ń gbé ohùn jáde àti àwòrán tàbí ń hayé ń pè ẹ̀rí dáadáa, kẹ́ gbóhùn náà dáadáa.
Kẹ́ gbọ́ àgbọ́yé ohun tí àwọn èèyàn ń sọ. Iṣẹ́ ni wọ́n ń ṣe, iṣẹ́ làákàyè sì ni. Làákàyè wọn ọlọ́mọdé ó dàrú, ọlọ́mọ bá wọn nínú jẹ́ o, kọ́lọ́n kó dúró tì wọ́n. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí ó máa jẹ́ ọ̀rọ̀ níwọ̀nba ní wákàtí ọ̀wọ̀ tá ń lò lọ yìí, òun náà ni ọ̀rọ̀ nípa ìjọ̀dún. Bí a fẹ́ ṣọdún, ǹjẹ́ ó dáa ná? Tó bá wá dáa, báwo ló yẹ ká ṣe gbà? Kí wá ní ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi ìjọ̀dún yìí? Al-ihtifal bil-Eid, kájọdún àtorípa tí máa ń kó láwùjọ. Islam dá púpọ̀ jù. Islam ń fẹ́ wípé ká ṣọdún, kò sì wá bẹ̀rẹ̀ lórí títí wa, ó bẹ̀rẹ̀ lórí ọ̀gá wa, aṣíwájú wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọdún jíjẹ níbo ló gbé bẹ̀rẹ̀? Ó bẹ̀rẹ̀ lórí pé ehun tó bá mú ẹ tó bá jí sí ayé níjọ́ ọdún, tó kírun, nǹkan àkọ́kọ́ tó fi bẹ̀rẹ̀ ọdún yẹn ni Alhamdulillah. Nítorí pé ọ̀pọ̀ nínú wa tá a jọ bẹ̀rẹ̀ àwẹ̀ náà, Ọlọ́run ò ní kí wọ́n parí ẹ̀ o, wọ́n parí ẹ̀, wọ́n ti lọ. Ó sì ń bẹ nínú wa, a jọ bẹ̀rẹ̀ àwẹ̀ pẹ̀lú àlàáfíà, ṣùgbọ́n òun ti di alámòdì aláàrẹ̀ báyìí tí ó lè gbàwẹ̀ mọ́. Ó sì ń bẹ nínú wa tí a jọ bẹ̀rẹ̀ àwẹ̀ pẹ̀lú ara pípé, lọ́wọ́lọ́wọ́ báyìí òun ti di aláàbọ̀ ara, apá kẹsẹ̀ kan ti lọ níbi ara Ọlọ́run ọba ni. Ó sì ń bẹ nínú wa tá a jọ bẹ̀rẹ̀ àwẹ̀ náà lẹ́ni tí ọpọlọ ẹ̀ tó pé dáadáa, tó já sí pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí o, ó ti di dìímú, ẹ má filẹ̀, ẹ dákun ẹ gbà mí, kò sọ̀rọ̀ síbí mọ́. Ó sì ń bẹnu wa bákan náà. Owó báyìí ó fi bẹ̀rẹ̀ àwẹ̀ ni o, lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti di olòṣì. Kí ló ṣe ẹ́ tó wà ní fi ìdúpẹ́ fi bẹ̀rẹ̀ ọdún títí ẹ̀? Jẹ́ nǹkan àkọ́kọ́ tá a fi ń ṣe àjọyọ̀ ọdún lákọ̀ọ́kọ́ náà ni Alhamdulillah. Kí la pé? Alhamdulillah. Mọ́ wá ṣe ní ṣe pé ọ̀sọ́ lérí ahọ́n nìkan kò dénú ọkàn. Nítorí pé ọ̀pọ̀ gbogbo ìjọsìn àbí ogunlọ́gọ̀ ìjọsìn tá a bá fa ahọ́n nìkan ṣe tí ò bá dénú ọkàn, àìṣeré náà ni o, bí tá ń lọ àti débẹ̀. Torí pé ọkàn yẹn sẹ́, òun gangan ni ọ̀gá ara tó gbára dúró. Ó dùn ní ọpẹ́ tó tọ́ lẹ́ni tó ronú lọ gàrà, ó ronú lọ, à, èmi náà mo tún ṣe yìí, ọlọ́mọ dúpẹ́ o. Lẹ́fìrí pé ọjọ́ tó kún wájú wa sẹ́, ọjọ́ náà kéré àmọ́ pọ̀ gan-an, ó ṣàgbà fún wa bàjẹ́. Gba gbogbo ọ̀nà, sègọ́n kan nú ẹ̀ ó ṣàgbà fún wa tí ò bá ti bá wa láyé. Sègọ́n tó bá wa tó lọ, òun nìkan ní tiwa, ṣùgbọ́n ètò wa wájú tí kò tí dúgbọ́n, kì í ṣe tiẹ̀ o, kì í ṣe ẹgbẹ́ o. Ọlọ́run wa ní kí wọ́n tú gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ́rẹ́ Ọdún náà bẹ̀rẹ̀ láyé báyìí. Ó ṣe níyọ̀, ó ṣe ní dùnnú. Ìjẹ́ ìdùnnú wa ńkọ́, ó bẹ̀rẹ̀ níbi pé ká dúpẹ́ fún Ọlọ́run Ọba. Àjọyọ̀ ọdún nìyẹn. Nínú nǹkan tá a tún fi ń ṣe àjọyọ̀ ọdún tí gbogbo ẹ fi ń dùn, òun náà ni ká máa kíra wa. Ẹ máa kú ọdún èyí tá a ṣe yìí, kọ́lọ́n yá ṣọ̀pọ̀ ẹ̀. Àdúrà ló ń ṣe fa. Nínú nǹkan tá a fi ṣe ọdún nìyẹn. Ká ṣe bẹ́ẹ̀, Ìsìláàmù lòdì sí. Ẹ ká máa ṣàdúrà fúnra wa. Ohun tí Ìsìláàmù fẹ́ nìyẹn. Kódà Ìsìláàmù yọ́nú sí dáadáa. Débi pé tó bá ń ṣe àdúrà fọmọ yẹ ẹ, ládùúà tó kónu tí ṣètàn jẹ, èyí tó pọ̀ lónìí kó ṣàánú ni òun, èyí tó pọ̀ lónìí àdúrà látẹnu ní o, kò kónu o. Kódà ọ̀pọ̀ okun míì, ọ̀pọ̀ okun míì tán fẹ́ kí ẹ, bó ṣe ń kí ẹ nínú ẹ ń bàjẹ́, yóò sì máa rẹ́rìn sírí ẹ̀ fikún. Yóò wá mú ọ̀rọ̀, yóò mú dání kankan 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 kan. Inú ẹ̀ wá lé. Tí ó bá tó parí ń pè náà, èyí là Islam mú wa, Islam bẹ́ẹ̀ pé kí n bẹ́ẹ̀ jà, má jẹ́ ẹ̀ṣọ́. Lónìí á jà láyé, á tún jà lálùkìyámà, á déwájú Ọlọ́run. Ká má sọ bẹ́ẹ̀ mọ́ o. Kọ́lọ́run kó kẹ́ni kọ̀ọ̀kan àmọ́ ṣe. Ǹjẹ́ ká ṣàdúrà fúnra ẹni báyìí? Ọdún ṣíṣe lòun náà. Nínú tá a lè kà kọ́dún tí Ìsìláàmù ń ṣàfilélẹ̀ rẹ̀ tó sì ní orípa tó dáa tó ga láwùjọ, òun náà ni kí a sọ̀rọ̀ rẹ̀ síra wa. Àwọn ẹni tó ṣẹ̀, pè wọ́n pé lágbájá, ah, ó ṣẹ̀ mí o, ìwọ gán sì mọ̀ pé ó ṣẹ̀ mí, ṣùgbọ́n mi fẹ́ lọ jìnnà nínú ẹ̀, mo yá fi ẹ́ láyé dálkìyàmọ̀. Ogun ńlá ló sà. Kí là pé? Ìhun tó sà lógun yẹn sẹ́, o lè má yí ẹ̀ tálkìyà, ó dọjú àlkìyàmọ̀ kò tó mọ̀. Nítorí pé nǹkan ńlá ló gbé ṣe nínú tọ́lọ́run máa ń ṣe láyé, ọ̀kan nìyẹn. Nítorí pé ẹni tó pè tó sọ bẹ́ẹ̀ fún, kódà kó jẹ́ alágídí ẹ̀dá, torí ẹni tí ń ṣàìdá sí ẹ tó sì mọ̀ ń ṣàgídí sí, wọ́n wá fi nǹkan yẹn fi pàdé ẹ̀. Bó tilẹ̀ kó lágídí tó, ìdùnnú kan wọnú ẹ̀mí ẹ̀ ń pé, ha, ẹrù ńlá bọ́ kó lè rí mi, lágbájá yáàfin mi. Kó má sọ lẹ́nu báyìí. Ọlọ́run ló mọ ohun tí ó ṣẹlẹ̀ sí nínú kọ̀rọ̀ inú lọ́hùn, ká tó wá sọ wípé ẹni tó mọ̀ ń pé òun ṣẹ̀, tó sì wá ń tọrọ dáríjì lọ́dọ̀ ẹ, tó wá gbé àwọn lágbájá, ìyìn tó mú dání mọ̀, gbogbo oore mi tó ń gbìyànjú ń gbé kó bàjẹ́, tó bàjẹ́ yìí náà mi mú dání mọ́ ti wá lọ, á tún ṣe nǹkan míì láyé náà. Ó ti wá lọ, mo yááfẹ́ ò dálùkìyámọ̀ òun. Ọdún ńlá ló ṣe fún.
Nítorí pé ìdùnnú ńlá tó gbé sínú ẹ̀mí ẹ̀ yẹn, torí ń tàǹkù lọ́dún méjì ni kínú yàn kó dùn, àlàáfíà kó jọba inú ìgbésí ayé yẹn, ọdún nìyẹn. Àṣé ọ̀rọ̀ rí àṣọdún lòun náà. Quran gan wá sọ pé wà qulu linnasi husna. Tẹ́ bá sọ̀rọ̀ fún yàn láyé, ọ̀rọ̀ rẹ̀ ní kẹ́ sọ fún. Ehun tó wá sọ fún yẹ́ pé mo yá fi ẹ látàrí dal kìyàmà, ọ̀rọ̀ ńlá ló sọ fún, ọ̀rọ̀ dùnú ló sọ fún, ó gbé kónú bànújẹ́. Jẹ́mọ́ yẹ ká ronú gbà bẹ̀, ká mọ ohun tó yẹ ká ṣe ta lè kàkọ́dún tí gbogbo agboolé kọ̀ọ̀kan fi wà ní ìdùnnú, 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 ìdùnnú. Gbogbo agboolé kọ̀ọ̀kan wà ní kíni? Àlàáfíà, àlàáfíà, àlàáfíà. Ọdún nìyẹn. Jàmáà, bó ti yẹ ká ṣe nìyẹn, nítorí pé orí ńlá ní kò bá wa. Wọ́n máa wé ìgbẹ̀yìn tó sọ yẹn pé báwo ni ó ṣe rí. Ọlọ́run mọ ètò tó. Tọ́lọ́run bá gba nǹkan ńlá lọ́dọ̀ yẹn sẹ́, nǹkan tó tóbi jùlọ mọ́ fún yàn, ló tóbi jùlọ òun máa ń gbé fún yàn. Wọ́n ní kò wá sí ohun tí Ọlọ́run fún yàn tó tóbi láyé bí kíyàn lẹ́mìí ìdáríjì, àforíjì. Bàbá, ó ṣe wá dìyàwó ẹ̀ mọ́nú báyìí. Ìyá àfi ẹ̀ kọ́dúnjọ́dún nílé yín. Bàbá, kí ló ṣe é gbogbo ọmọ pátá títí ẹ fi lọ yídì òyọnú síyàn kan wọ́n? Ẹ sì sọ ń pẹ́ ìṣọdún. Ìyá àfi àwọn ọmọ ẹ̀ kó fa àwọn mara. Rántí ń pọ́ba tó dá ìwọ náà, ibì kan wà tó ń ti ń gbẹ̀ṣẹ̀ tó mọ̀. Bọ́lá ń bá wa sọ ń pòun mú ẹdúró láti kìyàmà, bóun mú ẹdúró láyé pé ìfẹ́ fi ìwọ náà lẹ̀, báwo ni ó ṣe wà fún ẹ? Kò sì ní ṣaláì mọ́ sí lára ẹ̀, ọkàn fúnra ni. Tí gbogbo gbà pé ẹ̀jẹ̀ ń gbóná yìí báyìí, inú bàbá Ọlọ́run inú ẹ̀rọ òun náà gbé wa. Ó yẹ kó fura sáré yẹn. Ọ̀rẹ́, kí ni ohun tí ọ̀rẹ́ lè ṣe fún ẹ débẹ̀ pé à fún tó ṣe yìí, àròjẹ wájú Ọlọ́run, bó tilẹ̀ kó tóbi tó. Ìsìláàmù ní gbé kalẹ̀. Ẹ̀mú nǹkan mi ṣe ayé tó kù. Ọlọ́run ló mọ ohun tó dáa tí ń bọ̀ níwájú tí irúfẹ́ èèyàn bí ó padà ṣe tó lágbára ju ohun tó kọlù nínú ìgbésí ayé ẹ̀ tó bàjẹ́ lọ. Ọ̀gá lè ṣe ṣọ́ àwọn ọmọọṣẹ́ dùn wọ́n nínú, ṣàdúrà fún wọn, sọ̀rọ̀ rí fún wọn. Ọdún ni ẹ̀hún. Nítorí pé ń bẹ nínú ẹlòmíín gbà míì, ó sì nǹkan ó gbé fún báyìí pé ń gbà nǹkan ọdún ni, ṣùgbọ́n nǹkan ló bùkátà. Oúnjẹ yẹn kọ́ lágbo náà, nǹkan fẹ́ yọnú ẹ̀ pòun, ìyọnú yẹn sẹ́ ó ti tó fọ́dún ju oúnjẹ tó gbé fún yẹn lọ. Tó wá jẹ́ bẹ́ẹ̀, ihun tó bá bùkátà ni kò gbé fún un, nítorí pé inú ẹ̀ ń bàjẹ́, wọ́n á ń jẹun sínú ẹ̀, kò tí ì rọdún ṣe. Ìjọdún pàápàá òun ni àwọn ẹ̀rí pé dáwòrú ẹ̀ orí pẹ̀ láwùjọ àwa mùsùlùmí sẹ́ yóò lágbára gan yẹn pé ìfẹ́, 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 ìyọnu, ìyọnu, ìyọnu. Ọ̀gá pé àwọn ọmọ iṣẹ́ báwo, báwo, báwo ṣe wà pa Abdulhakeem, ohun tó ṣe ó dùn mí o, ìyẹn ti wá lọ báyìí. Èmi gángan fúnra mi, Kí ni mo ṣe fẹ́ nípa wà tí ń dùn yín? Ẹ sọ. Báyìí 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 báyìí, d'accord. Mo ti gbọ́. Èyí tí mo ṣe torí nǹkan báyìí, torí nǹkan báyìí. Ọdún ìyàwó. Ẹ ṣàdúrà fún ọdún nìyẹn. Káwá sọ pé àwọn ẹni tí ọ̀rọ̀ wà láàrin ìwọ pẹ̀lú wọn tí wọ́n lè fa ìbànújẹ́ fún wọn lọ́jọ́ yẹn, ọ̀nà wọn jìn, pé lórí tẹlifóònù. Tó ìwọ lọ bá alágo yẹn, ìwọ ni wọ́n ṣẹ̀. Wọ́n wá bí ìbànújẹ́ sínú ìgbésí ayé wọn, wọ́n lè má mọ̀. Àló, lágbájá, báwo sábà? Ah, aláyé, ìgbà tí mo rí kinní lẹ́ẹ̀kan, ẹ̀rù bà mí, ṣé kò sí nǹkan kan? Ẹ̀rù kò má bẹ́ẹ̀ o, inú ayọ̀ ló wà o. Ọlọ́run bá mi dúró tì ẹ́. Báwo lẹ ṣọdún sí? Ẹ ṣọdún pẹ̀lú ìrọ̀rùn àtàláfíà o. Ọ̀rọ̀ mi ti bù ṣe ìyìn tún ní ẹnu mọ́ o. Ó ti parí lágbára Ọlọ́run dálkìyámà ni mo ti yáfi ẹ̀. Sọ bẹ́ẹ̀ fáwọn ọmọọṣẹ́, sọ bẹ́ẹ̀ fọmọ ẹ, sọ bẹ́ẹ̀ fún ìyàwó ẹ, ìyá sọ bẹ́ẹ̀ fún ọmọ tó bí, bàbá sọ bẹ́ẹ̀ fún ọmọ tó bí, sọ bẹ́ẹ̀ fáwọn ọ̀rẹ́ ẹ, alábàágbé ẹ. Ọdún pàpà nìyẹn tó sì ní orípa tó lágbára láwùjọ àwọn mùsùlùmí. Kódà lórí súnà tànàbí wa Muhammad yẹn sallallahu alaihi wasallam. Kí ló tó dìyẹn mọ́nú bẹ́ẹ̀? Gíá fi nǹkan yìí báyìí fi fọ́ndún ká fi mú àpèjú ọdún tó tọ́ wá nínú ìgbésí ayé wa. Ká lè bá fi rọ́nà gbà. Onípé ni ó lè dàrú nínú ọpọlọ ẹlòmíì, ọpọlọ lè máa ṣiṣẹ́ lọ́bẹ̀. Tẹ́ pé ohun tí ìṣọdún ló fún wọn, ó ra aṣọ fún, ó ṣọ̀tún ṣòsì fún. Zero ni o. Gbogbo aṣọ tó ra yẹn sẹ́, ó ń wọ̀ pẹ̀lú ìbànújẹ́ ni. Oúnjẹ ń jẹ pẹ̀lú ìbànújẹ́ ni. Ẹ̀rín ẹ̀ ẹkún ni. Ẹkún ẹlẹ́kún. Òun ò ṣọdún o, inú ìbànújẹ́ ló gbé wa. Kọ́ ajá sí pé ìjọ ọdún ọ̀rọ̀ burúkú èpè, a kò ní sún wọn fún, kò ní dá fún ayé òní, kò ní bàjẹ́, ìbànújẹ́ gbẹ̀yìn ayé ẹ̀. Mùsùlùmí sì ni ẹ. Kọ́dà má sọ fún yẹn bí ìníyàfẹ́ láìdál kìyàmà. Gbólóhùn burúkú ni òun, mùsùlùmí sọ bẹ́ẹ̀ o. Kọ́lọ́n kó kọ́ ẹni kọ̀ọ̀kan àmọ́ ṣe. Inú òsì bẹ́ẹ̀ ni. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam. Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillahi rabbil izzati wal jalal. Ahmaduhu subhanahu wa ashkuruhu wa astaghfiruhu wa atubu ilayhi. Wa usalli wa usallim ala man la nabiyya ba'dahu Muhammadin bin Abdillahi wa ala alihi wa ashabihi ajma'in. Amma ba'd. A dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ọba tí ọpẹ́ tọ́ sí, a sì wá bẹ̀ ní ẹ̀bẹ̀ tó tọ́ láti inú ọkàn bí kó dákun, kó jọ̀ọ́ jàre, kó yááfì ẹnì kọ̀ọ̀kan wa, kó ṣàforíjì tó péye fún wa. Kọ́lọ́run kó má jẹ́ ká rí ìdààmú níbi àwọn ẹ̀ṣẹ̀ wa. Ọlọ́run gan sọ pé wa rahmati wasi'at kulla shay. Ọlọ́run ní ìkẹ́ mi Ọlọ́run ọba gbogbo eré nǹkan ló gbé wa, ó gbòòrò, ó kẹnu. Ìkẹ́ Ọlọ́run yìí abẹ́ ni kọ́lọ́run jẹ́ kó gbògbà, kó kájú ẹ̀, kó ṣọ́ gbogbo ara wa dénú ọkàn wa látòkè délẹ̀. Ká fi ìkẹ́ Ọlọ́run fi ṣayé títí àfi kúrò láyé náà. Olójúlówó ẹ̀. Ọlọ́run jẹ́ àṣekè fi kúrò láyé o.
Má jẹ́ ká ṣe kèfèrí ká fi kó láyé. A dúpẹ́ fún Ọlọ́run náà. Ọlọ́run kó gba àforíjì ẹnì kọ̀ọ̀kan wa, kó sì dúró tì wá. Àwọn abẹ́ Ọlọ́run yìí kó bá wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad, kó bá wa ṣe fún gbogbo àwọn ará ilé ẹ̀ láwọn ẹni rẹ̀ tí wọ́n sin lọ́wọ́n bá pọ̀lẹ́ àtàwọn sàhábà ní àtúnkè délẹ̀. Lẹ́ẹ̀kan sí, àwọn tán gbétò ìkalẹ̀, Ọlọ́run má dà wọ́n láàmú. Ètò náà dáa púpọ̀. Ọlọ́run má fìtínà ayé wọn. Má jẹ́ kéré wọn dàrú kán ní ibi tá a ṣe dé tó ẹ̀pàlẹ̀ mẹ́kún lẹ́lẹ̀. A orí ńlá lọ fáwọn àtàjẹ́ mùsùlùmí. Ọlọ́run má sọ̀rọ̀ wọn bẹ́ẹ̀ torí nípa àwùjọ wa léwu díẹ̀. Ogílẹ̀ náà kò sábọ̀ fún. Ànábì sọ pé àbọ̀ wà. Ẹ̀ ọ wà tá ni wọ́n tàlà ànábì. Ọlọ́run kọ́ ní kọ̀ọ̀kan àmọ́ ṣe. Gbogbo àwọn tó wá jẹ́ amójú ẹ̀rọ náà, ọlọ́mọ ẹ̀ka náà kan daṣẹ́ lẹ́ ń pa àwọn òṣè mọ́ wọn. Ọlọ́run kò bá dúró tì wọ́n. Gbogbo àwọn mímọ̀ tí ń gba bí kọjá, àlàáfíà Ọlọ́run jùlọ nínú gbèsè ayé ẹnì kọ̀ọ̀kan wa. Wala hawla wala quwwata illa billah. Nípa ọdún ṣíṣe ìjọ̀dún tí a mẹ́nubà fúnra wa, níbi tí àkọ́kọ́ lọ náà ní ìdúpẹ́, ẹlẹ́kejì ìdùnnú. Ká dunnú iṣẹ́ láti inú ọkàn, ojúlówó ọdún ṣíṣe ni. Ṣe ráṣọ kan bu ara mọ́lẹ̀ ni, tọkàn bá ń bàjẹ́, taṣọ náà wá yáyì gan-an, ọtí ìrọ̀dún ṣe. Ọlọ́run bọ̀ wá nu jẹ́ o, ìbànújẹ́ ò dá, ìrònú ò dá ní ó kàn ó mọ̀. La fi ń sọ wípé ìdùnnú yẹn gẹ́gẹ́ ló ṣe pàtàkì. Bẹ́ẹ̀ ni bí yẹn bá ń banújẹ́ tó bá ń lá oyin, ọtí rí nǹkan kan, nǹkan míì ló ń lò. Bí ìbànújẹ́ bá ń bẹ ẹnu gbèsè ayé ẹ tó ń kó ṣúgà jẹ, ọtí fa nǹkan míì. Ehun tí ọkàn náà bùkátà òun ní ká fún. Gbogbo ẹnikẹ́ni tó bá wá ní nǹkan náà lọ́wọ́ kó fi ṣẹ̀bùn fónítọ̀hún. Lérí pé wọ̀gán tó ṣe ọ̀rọ̀ ò lè já sí lásán, ọjà sórí òre ni, ó pẹ́ ó yá, òre náà ó tẹ̀ lọ́wọ́ bó ṣe lè kó mọ́. Ìjà kí là ń jà, ọ̀tẹ̀ kí là ń dì, kí ni wọ́n tá a gbà lọ́wọ́ ara wa tá a máa fi ìbànújẹ́ ìṣọdún. Ọlọ́run kẹ́ni kọ̀ọ̀kan a máa ṣe, Ọlọ́run ní fi wálẹ̀. Ìrẹ́pọ̀ gbọ́dọ̀ wà, pàápàá jùlọ sí àárín àwa tá a jẹ́ mùsùlùmí náà, ìrẹ́pọ̀ gbọ́dọ̀ wà. Islam ní kí ni gbogbo àpáta ká jẹ́ mùsùlùmí lápapọ̀, wọ́n kú ọ̀nà wọ́. Ọdún tiwa lọ́dún títí wa, ọdún ayọ̀ àtọdún ìdùnnú ni, kó má jẹ́ ọdún ìbànújẹ́. Ẹ wà àwọn tí í ṣe mùsùlùmí tó máa ń ṣọdún, àwọn ṣe máa wà, wọ́n ń dún lérí nǹkan tí kò dáa. Àwọn ń ṣọdún òòṣà, àwọn ń ṣọdún ẹbọ, àwọn ń ṣọdún eégún, àwọn ń ṣọdún orò. Ẹ̀gbọ́n ṣe máa wà, ká máa gúnra wọn ní nǹkan báyìí sẹ́, wọ́n tún ń yọ̀ lérí ìbàjẹ́ náà ní tùṣù. Ah, bàbá tí ó ṣọdún tí ọlọ́dún ẹgba, nípa ọdún dé o, ẹyẹ gba jáde kẹ́ mọ́ fúnra lẹ́gba. Alhamdulillah, dúpẹ́. Torí pé kí ni wọ́n ń fi ìbànújẹ́ fi ń kanra wọn, wọ́n tún yọ̀ lérí ẹ̀ mọ́ fúnra wọn lẹ́gba. Ọlọ́run tí ó ṣọdún wa lọ́dún pé kí ni ká mọ ògùn dépò tá fi sá síra wa. Ah, Ọlọ́run àdúpẹ́ dúpẹ́ o. Ọba tí ó ṣọdún wa lọ́dún pé ká máa fi ìgógóró fi kún igbó tá ní daságbárí tagbárí wọn kó yé. Àdúpẹ́ fún lórí ẹ̀. Tọ́wọ́ wá jẹ́bẹ̀, ọdún tiwa gangan ó yẹ ká mú lọ́dún, gbogbo ohun tó lè kó bànújẹ́ wa ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ká wá mú ohun tó ń jẹ́ ìdùnnú ká ga kalẹ̀ báyìí sínú gbogbo kan wa.
Gbogbo oríkèéríkèé ara wa, inú ọpọlọ wa kó tutù wá, àlàáfíà jọba ni. Ọdún gangan ni. Ìyẹn jẹ́ ìgbésẹ̀ ẹlẹ́kejì. Ìgbésẹ̀ ẹlẹ́kẹta fọ́dún, òun náà ni pé kí ló fà á tó ń sá fún ẹbí ẹ̀, tó fẹ́ káwọn ẹbí ẹ̀ kí wọ́n súnmọ́ ẹ, ìwọ gan ò fẹ́ súnmọ́ wọn. Lọ́dọ̀ àwọn ẹbí ẹ̀ lọ́jọ́ ọdún, ọmọ mi sá fún ìyá ẹ̀, ọlá ń pé ìyá ẹ̀ ń tọ̀ sára. Ó sá fún bàbá ẹ̀ nítorí pé bàbá ẹ̀ ń yàgbẹ́ sára. Ó sá fún ìkíní kejì wọn torí pé wọn ní ojú, wọn náwó lọ́wọ́. Òun rí pé òun ti náwó lọ́wọ́. Àbùkù ni fóun tó ajá sí pé onígbé onítọ̀ àìlójú, òun wá sọ ń kúnjú pọ̀ lu òun ṣọdún. Yóò mọ̀ wípé eré ọwọ́ tí mo kà yìí, ìtọ̀, ìgbọ̀nsẹ̀ sára nǹkan kan, ó ti gbabẹ̀ rí. Ìyá yìí náà ló dúró o, ló fi gbogbo ara fi gbà títí títí ó fi wá di ohun tó dà lẹ́nìí. Wọ́n wá ní òun pẹ̀lú àwọn petit famille, àwọn bá ti ṣọdún tàwọn ti parí nìyẹn. Ó ti ṣọdún o. Actualité ló wà. Kí ló wà? Actualité. Èyí tó dáa tó lọ́run bá gbẹ̀ láyé dáadáa, àwọn mẹ́ẹ̀kú wọn bẹ́ẹ̀, ọ̀dọ̀ yẹ́ ẹ bàbá ẹ, ẹjọ́ ṣe papọ̀. Àwọn ẹbí ẹ tó bá mọ bíbi tán wà ó jìn, gbé tẹlifóònù kó pè wọ́n. Báwo lẹ ṣe ọdún sí? Ọdún ire, ìdùnnú, ayọ̀ ló jẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa o. Kí ni ìtumọ̀ ẹ̀? Ẹ máa fọ́n ìdùnnú, ẹ máa fọ́n ká, ẹ máa fọ́n ká. Ọdún nìyẹn. Ẹ máa fọ́n ká. Nínú ìfẹ́ ìdùnnú ká, òun náà ni wípé, aha, ó ti mọ àwọn èèyàn kọ̀ọ̀kan nínú ẹbí ẹ̀ ń pélé yìí, ọwọ́ náà ò tọ́wọ́, ọwọ́ náà ò ga, kò ṣe nǹkan kan báyìí, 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 báyìí. Nínú kó pè wọ́n pé mo ṣe ń jẹ wá kájọ ṣọdún papọ̀ ká jẹun. Ẹ̀yìn àkọ́kọ́. Bí bẹ́ẹ̀ kọ́ àti wá wọn ṣòro, fún wọn lówó kẹ̀kẹ́, owó mọ́tò kan fi gun ọkọ̀ wá. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin gan fúnra yín, oúnjẹ báyìí mo fi ránṣẹ́ sí ẹ, owó báyìí mo fi ránṣẹ́ sí ẹ, nílé tiyín náà, ẹ ṣọdún ẹ yọ̀ ńbẹ̀. Kẹ́ dunnú. Ọdún nìyẹn. Bí ṣe máa ń wáyé fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ká fáyọ̀ ká, ká fún ìdùnnú ká, ká ká ìbànújẹ́ kó lẹ́lẹ̀. Bó ṣe yẹ kó rí nìyẹn. Má wá dúró ń dúró ń pé káwọn mẹ́ẹ̀kan rí ẹ̀kan máa sá. Kọ́dà àwọn onímọ̀ sọ pé, Allahu Akbar. Ọlọ́run kò kọ́ àmọ́ ṣe o. Ọmọ yẹn bá ṣe èèyàn, kọ́lọ́run mọ́ kọ́ àmọ́ ṣe o. Wọ́n ní kí yẹn halẹ̀ mọ́ ọmọ báyìí. Ìwọ̀n tí máa ń bàjẹ́ nínú ara ọmọ, òun nílọ yìí. Kọ́dà wọ́n ní ó burú ju kíyàn gbé ọrẹ́ fi nà ọmọ lọ. Nítorí pé tó bá kọ sí ọwọ́ bẹ́ẹ̀, tó bá máa ṣe kí bíkì kó dún lérí táàbù lásán, gbó sí táàbù rẹ lẹ́ẹ̀kan náà ni lára ọmọ yẹn. Yóò máa wá bọ́ kọlọkọlọ ẹ̀ díẹ̀díẹ̀, kọlọkọlọ ẹ̀ díẹ̀díẹ̀. Ọmọ náà wà ní ọpọlọ lò má. Tí wọ́n gbà bẹ́ẹ̀ báyìí, bá rí ẹ báyìí, kàn tí ń ṣẹlẹ̀ nìyẹn o. Kọ́ àwọn ọmọ ẹ mọ́ra, bọ̀ wọ́n lọ́wọ́, bá wọn ṣeré, kò kíìsì fún wọn, kẹtsọ̀ túntún sí i. Ìyàwó ẹ̀ gan jẹ́ kó ráyọ̀, kó rí dùnnú, kó mára, kó mí yòówù ẹ̀ṣẹ̀ tó lè ṣẹ̀. Fi ilẹ̀ fọlọ́run ọba, gbọ́lọ́run mo yáfẹ́ ẹ̀, kó rí gbogbo ojú ẹ̀ báyìí, gbogbo ẹnu ẹ̀, eríkì ara ẹ̀ bí kíni, ìdùnnú pọ̀. Jẹ́ kó rí pé kíni ẹni tó fi nífẹ̀ẹ́ tòun jù láyé lọ́kọ ti tòun. Àmọ́ níjọ́ ọdún, àfipè ní oníjèrè ayé ẹ, eré burúkú tọ́ sí ẹ nú gbèsè ayé ẹ, mo ṣe ẹ fẹ́ nú gbèsè ayé mi, ọmọ burúkú òbí rẹ òbí ẹ, Ìyá ẹnìkan ló dá, bàbá ẹ̀ ò dá, bàbá ẹnìkan ló dá, ìyá ò dá. Ha, ọdún ìyàbò mọ́ o, kódà kò yakọ, ó yẹ yàkúyà, ó yẹ ẹranko, ó ya kírímínà gidi ọdún yẹn. Ìwọ gan tó ń sọ̀rọ̀ nípa náà níwà dáadáa, gírímọ̀ káyìí ló fi mọ̀ ṣe gbogbo ẹ̀. Fàyàwó mọ́ra, kò kí sí ẹ̀, ṣe léèyàn pàtàkì ẹ̀, jẹ́ kó máa ń pòun níyàn lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn Ọlọ́run ọba. Kódà òun níyàn lẹ́gbẹ̀ẹ́ tó dáa gangan, báwọn òbí mi bá kó láyé, eléyìí tó. Ó tó. Tó bá ń ṣe bẹ́ẹ̀ fóbìnrin, ó ti tán. Kí ni wàá lọ ta? Àlàáfíà ti tó lè. Bó ti yẹ ká ṣọdún nìyẹn. Ó sì ní ìlapa tó dáa gangan láwùjọ wa, torí pé bí ìyàwó yẹn bá dé ta, ó ní ha, ìṣọkọ fẹ́ o, èmi àtàwọn ọmọ mi, ẹ̀rọ náà ti kún jù, ká sì máa ṣọ́ kinní kan. Ẹlòmíì máa ń gbà mí sẹ̀, ó dáa títí, ṣùgbọ́n tó bá lejú báyìí sẹ́, sísítẹ́ẹ̀mù ìyàwó máa ń dà wọlé kan náà pẹ̀lú àwọn ọmọ ni. Tó bá ti mọ̀ pé èèyàn bẹ́ẹ̀ ni ẹ, ó sì ń sagbára kò máa lọ bẹ́ẹ̀ lọ́hùn sí rí ẹ̀ pé Ọlọ́run dákun, ṣúṣú ojú mi, Ọlọ́run bá ń gbé lọ, àgbésí ayé mi kò máa dàrú. Obìnrin mi bẹ́ẹ̀ ni, gbogbo ohun tó ń dààmú ayé òjò bẹ́ẹ̀ náà lọ pé kí ni kógún náà lè sẹ́ kí wà dáadáa mọ́, kò sí ohun tó lè máa sọ. Ní tó dùn bá wálẹ̀ yà báyìí, ah, alhamdulillah. Bẹ́ẹ̀ ni fáwọn ọmọ gbogbo. Kí ní tá à ń sọ yìí, ọ ní láti gbìyànjú kó tún fún ká àárín àwọn ọmọ iṣẹ́ ẹ̀, àwọn ẹ̀gbẹ́, àwọn àbúrò ẹ̀, ṣe bọ́lọ̀ ń kẹ́ ọ. Ó ti ṣe ìgbìyànjú pé kọ̀rọ̀ ọ̀rẹ́ kó tẹnu ẹ jáde sí wọn, fi nǹkan jíjẹ mú fi tẹ̀lé. Wọ́n á rí pé ha, ọdún dùn, ẹ ọdún ẹ o, mo ti ń ṣe ọdún ní irú eléyìí mi tí rí rí. Wọ́n jẹun bù ṣe ẹ má ti lọ jókòó. Àkílódé? Ọwọ́ akẹ́gbà jáde ń pẹ́ fẹ́ fi fẹ́ da síta. Ẹ ti fẹ́ náà wá ní nàyín kẹ̀. Mò ń pẹ́ gba lọ́nà ẹgbẹ́ ọ̀sùn léyìí mọ́. Wàá tọwọ́ bàpò envelope pé fẹ́yàn kọ̀ọ̀kan wọn, wọ́n á ṣírò 20 000. Bí bàbá yìí báyìí kò tún mọ̀ nǹkan tí ń ṣe mọ́ ni. Ọmọ ohun tí ń ṣe. Ó wá kéré, mi fún ọ, mi fún ọ, kéré sẹ́sàn sẹ́sàn. Ọdún ńlá ló ṣe. Káwá ní bọ́lá ṣe wá kẹ́ ọ wá ha fáwọn èèyàn bẹ́ẹ̀, ha fáwọn èèyàn bẹ́ẹ̀, ha fáwọn èèyàn bẹ́ẹ̀. Ah, ọdún ṣe ọdún o. Náà làwọn ẹlòmíì máa ṣe ń gbà mí, nǹkan ọdún tó dé, wọ́n ti máa ń ṣọdún fáwọn èèyàn. Wọ́n raṣọ fọdún fáwọn èèyàn, àwọn èèyàn, àwọn èèyàn, wọ́n ti po sérí ẹ̀. Wọ́n ti ń ṣọdún fún wọn kalẹ̀ kọ́dún tó dé. Ìmọ̀ ní ìlapa tó dáa gan ní Islam, alhadiya, ẹ̀bùn. Torí yóò bí ìfẹ́. Àwọn tí í ṣe mùsùlùmí gan ni pé àwọn èèyàn yìí báyìí, ọdún wọn yàtọ̀. Ọ̀rọ̀ orí wà, ìdùnnú wà, ìrànlọ́wọ́ wà, ẹ̀bùn wà. Wo, mi ò jẹ́ bọ́ mọ́, ń jẹ́ gún mọ́, èyí mo fẹ́ ṣe. Nítorí pé tí n bá ṣe, wọ́n náwó ẹ̀ sí mi náà, èmi gan náwó ẹ̀ sáwọn èèyàn, ń ṣe fáwọn èèyàn, yóò wà ní gbogbo ẹ̀ pátá di ìdùnnú ayọ̀, ó rò pọ̀ mọ́ra wọn. Ọdún nìyẹn. Ẹ ká gbàgbọ́ yẹ dáadáa, ká lè bá a fi wà dáadáa nínú ìgbésí ayé wa. Kọ́lọ́n kọ́kọ́ ẹnì kọ̀ọ̀kan àmọ́ ṣe. Kí wá ní ohun tí ò sí inú ọdún táwa ń tì bọ̀nú ẹ̀? Ìwọ pẹ̀lú ẹni tó ní ṣe ṣìnà bọ̀ láti àyèmọye ọdún kan. Ramadan dé, ó di pọ́nkán, ẹ filẹ̀. Ìjọ ọdún lẹ́ẹ̀kan náà, rendez-vous direct, ó di hòtẹ́ẹ̀lì. Ń pè náà, àwọn Fọ́ àwọn gbádùn ni. Ọ gbádùn o, ò ń pèsè ìyà kalẹ̀ fún rẹ ni o. Ọdún kọ́ lélẹ́yìn o. Ìyàwó ẹ̀ ńkọ́? Nam ọdún pàápàá ni. Nítorí pé ìbálò tó fẹ́ balò yẹn, ìdùnnú ló jẹ́ fún kánú tó wá balò dáadáa débi tó yẹ kíyàn báyàn lòdì sánà bí sọ tí kò fa ìnira, torí ẹlòmíì ò máa ṣe. Yóò ṣe títí yóò wá bọ́ sí nira fóbìnrin, gómìnà fímílẹ̀ yóò ní láyé o, kà ń pé òun gbọ́dọ̀ fi ọkùnrin fi hàn ẹ́. Àyè fi ọkùnrin fi hàn obìnrin láyè yẹn, a fi máa hàn obìnrin bí kíni ó ti tó, ó ti débi tó yẹ kó dé fún kẹsì palẹ̀ mọ́ kó lẹ́lẹ̀. Ó gbé ìdùnnú náà sọ́wọ́ tó yẹ kó gbé dé nìyẹn. Yàní má ṣe ní àṣetó, má sì wá ṣe ní àṣejù. Ọlọ́run ní ìjọ ànábì ummatan wasata, ìjọ wọn tí wọ́n sì ní ọba ṣe fún ìyàwó ẹ̀ ńkọ́, òkìsẹ̀ lọ́tún ṣọ̀tún tòsí kankan fún ọ̀tún abala ṣepọ̀ lérí ọ̀nà tàwí níjọ́ náà yóò wá ní ha ayọ̀ mi kún. Ẹni tí bí ńkọ́ ayọ̀ òkun ìbànújẹ́ ìṣàràjọ níjọ́ tó bẹ́ gbùn pé mo dé. Tó bá dé apẹ́ òní kà ó tó bá túbá síwájú Ọlọ́run. Kò sínú ọdún nínú ìfawòsì sínú ìgbésí ayé ló gbé wà. Jáwọ́ má ṣe o, túbá síwájú Ọlọ́run kómi yòówù ẹ̀dá tó lè jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run kọ́lọ́run kó ṣàforíjì fún ẹ. Tó bá ṣàforíjì fún ẹ, bẹ́ẹ̀ Ọlọ́run kọ́lọ́run kó ràn ẹ́ lọ́wọ́, kó fi ìkẹ́ tóun fẹ́ yìí, ìkẹ́ náà ni pé kó ṣeun lẹ́ni tó jìnnà sí títí òun fi kó láyé. Ń pé ìkẹ́ àkọ́kọ́ tọ́lọ́run ṣe fóun, ìkẹ́ àkọ́kọ́ tọ́lọ́run ṣe fóun ni kíni? Kóun jìnnà sí ṣìnà tí òun fi kó láyé, kóun jìnnà sí lọ́tọ́ òun fi kó láyé. Gbogbo tó bá yẹ kó dí àdánwò fún ẹ, bẹ́ẹ̀ lọ́run lérí ẹ̀ bó ti yẹ kó rí fún ẹ nìyẹn. Mọ̀ pàjá sí pé hòtẹ́ẹ̀lì lọ́lọ́pàdé lọ́wọ́ rí ń pa àwọn iṣẹ́ ọdún ìrọ̀ o, ẹ̀yẹ iṣẹ́ ọdún ìpalẹ̀mọ́ òṣì ni. Bákan náà ohun tí ó sínú ọdún kọ́yẹ́ pé ìjọ ọdún sẹ́ láwọn ọlọ́pàdé ń bìvẹ́t wọ́n wà tẹ́ tábù fún wa, ọtí oríṣiríṣi bó bá ṣe mú ló mọ̀ mú ó ń mú òun bì ní ibi tí kìí ta àìsàn naturel, àìsàn burúkú ọmọlúwàbí wáyé náà ẹ kí yẹn gbádùn, kí yẹn fọdún fi hàn ìgbádùn kọ́ lélẹ́yìn o, wàláhì ìyá ni ó kàn máa ní o. Ó mu títí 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 kò rẹ́sẹ̀ fi rìn lọlé mọ́, wọ́n gbé lọlé ni. Ọdún kọ́ lélẹ́yìn, kò sínú ọdún. Kódà gbogbo nǹkan tó bá jẹ́ nǹkan múmu tí Islam fọwọ́ sí ní ohun tó lè kó bá ara ọmọ èèyàn tó fẹ́ fi ṣọdún, yọkó nínú ẹ̀ kì í ṣọdún. Yọkó nínú ẹ̀ ọdún kọ́. Gbólóhùn pé ọyọ kan ò bá nǹkan jẹ́, àtàǹsí ọ̀hún ó lè ba nǹkan jẹ́ o. Ká ní diabetes lápèjú ẹni pé diabetes ń bọ̀ ti súnmọ́lé. Àwọn kan dúró sì ń ṣọ́ra fún wọn lọ ti kàdẹ́ẹ̀tì pé àfi ń ṣọdún. Wọ́n náà kan tó ń fẹ́ mú yìí kò ba nǹkan jẹ́, ó lè mú ọyọ kan náà kíkì ní ẹ̀ lókè mọ́ padà wá sálẹ̀ mọ́. Ó ba nǹkan jẹ́ bí kò ba nǹkan jẹ́, ó bàjẹ́ àbí kò bàjẹ́, aṣọ láàrin. Nínú tí ó sínú ọdún òun náà ní ká wá máa lu music, ká fi eléré fi ṣí Allah, fi ṣíde oṣù tuntun Shawwal. A fi ń ṣe àjọyọ̀ pé Ramadan ti lọ, bí ìbá ń pè inú ẹ̀dùn bí kò mọ́ lọ nìyẹn o. A pè eléré, à ń jó, kì í ṣọdún ẹ o, kì í ṣọdún. Èèyàn yìí fi ìṣe Ọlọ́run ọba fi ṣayọ̀, fi ṣe ìdùnnú ẹ o. Gbogbo ìṣe Ọlọ́run láyé tí n bá fi ń ṣayọ̀ fi ṣe ìdùnnú, kó ń tàn fura sí rẹ̀, kó kú fún bẹ́ẹ̀ lọ́hùn gan. Gbogbo ìṣe Ọlọ́run láyé a ìyẹn fi máa ń kó sí rònú ni o.
Ìṣẹ́ Ọlọ́run láyé, ìrònú ni ẹ fi máa ń kó sí òun tó jẹ́ tó ní làákàyè o, pé òun ti ń ṣe ohun tí ìyà Ọlọ́run fi tọ́ sóhun. Ọlọ́run mọ́ sọ̀rọ̀ wa bẹ́ẹ̀. Kọ́lọ́n kókó ẹnì kọ̀ọ̀kan máa ṣe. Ǹjẹ́ ohun tó sínú ọdún náà ní kíni kí yàn pè lérè? Ǹjẹ́ bí yàn bá lu ìlú lójú kan tí kò mú mùsíkì dání nǹkan kan láwọn ọmọ kéékèèké, ǹjẹ́ ó bá kankan jẹ́? Lá àwọn ibẹ̀ lásìkò ànábì Muhammad, àwọn kéékèèké ṣe àwọn jọ wọn, Abubakar wọlé, onídùn yìí nílé ànábì ohun èṣù, torí ìlú dúdú, ìlú lúlù àtòníkúnkún, mùsíkì gìtá gbogbo pátá ohun èṣù náà pè. Èyí tí Abubakar wá rí nípa àwọn kéékèèké méjì wọ́n lùlù, wọ́n ń kọrin lọ́jọ́ ọdún. Abubakar wá ó lè yí nílé Ànábì wa Muhammad ohun èṣù. Ànábì ní da'ahuma, wọ́n lẹ̀, likulli qawmin eidun. Gbogbo ìjọ kọ̀ọ̀kan ló lọ́dún títí ẹ̀, ọdún títí wà lè yí, fi wọ́n lẹ̀ kán kọrin wọn o, kán sì lù wọn. Àwọn olùtọ́ àwọn olùyìí kọ́ o, ẹ̀rọ nǹkan táwọn aràn apá mọ́, mùsíkò máa dún lọ́pọ̀ òun, piano máa lọ lè ti pọ̀ kàn wá tán yìí, ó ti pa ọkàn tán o, ó ti pa tán. Jama, yẹ ká já wa. Wákà Islamic ẹ̀fọ̀rọ̀lẹ̀ kankan jẹ́ bẹ́ẹ̀. Kọ́dà kò dá pàápàá ń pé Ọlọ́run ní ká rọra kójọ síbì kan àti kìí ṣèwọ̀. Àwọn bí báyìí lágbo ilé ẹbí wọn lójú orí wọn àbí ibi tí wọ́n kọ́ tán máa ń ṣèrè ní ọ̀wọ́n. Wọ́n pera wọn jókòó, wọ́n sọ̀rọ̀ ọmọlúàbí ọ̀fẹ́ láàrin ara wọn, wọ́n á gbóúnjẹ kalẹ̀, wọ́n jẹun. Islam lòdì sí ni, kò lòdì sí. Àsìkò táwọn á ń jẹun yẹn, àwọn á lu music ẹni wákà Islamic ni ẹ̀fà sí ẹ̀, kò sínú ẹ̀, kò sínú ọdún. Ìyẹn máa ń fi ìtẹ̀lé àṣẹ Ọlọ́run fi tẹ̀lé ìṣẹ̀lẹ̀ tẹ̀lé àṣẹ Ọlọ́run lẹ́yìn. A máa fi tẹ̀lé lẹ́yìn. Àyè fi ìṣẹ́ Ọlọ́run fi tẹ̀lé kíni, tẹ̀lé àṣẹ Ọlọ́run lẹ́yìn. Wọ́n fi tẹ̀lé lẹ́yìn sẹ́, ọdún yẹn ti ní problem. Ìbá sì rí problem mọ́ kíni solution, solution náà bí kíni, já kó mbẹ̀ gbóhùn ṣe. Níbẹ̀ yẹn làlàáfíà ó ti jọba. Kò sínú ọdún yẹn mọ́. Kò sínú ọdún. Nínú ohun tí ò sínú ọdún, kò wá gbé kẹ̀kẹ́ búú ọkàn yìí báyìí ni ó fẹ́ parẹ́ ni. Bí mọ́tò kọmọ wá yílé kàrífù, inú ọdún kọ́ ló gbé wa o, ewu ni o. Inú ewu ńlá ló gbé wa, Ìsìlámù ká mọ́dún òun. Tá a bá rí pé kí ni ọdún ni ìdùnnú ní nǹkan kan, irọ́ o. Kò sínú ọdún, kò sínú ọdún. Jàmá, kò sínú ọdún. Gbogbo ohun tí ò bá sínú ní nǹkan, àì ti bọnú ẹ̀ o, àì ti bọnú ẹ̀. Ǹjẹ́ ká wá fi gbogbo ohun tó jẹ́ ohun tọ́lọ́hun kọ̀ sílẹ̀, gbogbo ohun tọ́lọ́hun wá ní ká ṣe, ká mú dání, ojúlówó ọdún ni. Gbogbo ohun tọ́lọ́hun kọ̀, yálà ní Al-Qur'an ni ohun àbínú súnà tàbí wa Muhammad, ká filẹ̀, ọdún ni. Gbogbo ohun tọ́lọ́hun ní ká ṣe, ká ṣe kí ni, ọdún lòun náà. Ọlọ́run kọ́ àmọ́ ṣe o. Nínú tí ó sínú ọdún, ká máa fojú tí ń ra wa níjọ́ náà bí kíni, kí ló wọ̀, wíwọ́n tí mo wọ̀ ni, kò sínú ọdún. Má gúnyán ọmọ ìyá ẹ̀ kan kiri, gbé sípò tó gbé dà. Tó bá kọ́ ọmọ ìyá ẹ̀ kún, ohun tó wọ̀ jọ lójú, aṣọ yìí dá gan ni o. Tí ìṣe ti yẹ̀yẹ́, wàláhì ọdún ńlá ni. Tóun Gẹ́sì mọ́ ohun tó wọ̀, ohun tó wọ̀ wọ̀ lágbára tòun lọ́tọ́ àná, ó dá gan ni o. Ọlọ́fà àlùbáríkà sí, tó rẹ́rìn sí, ọdún ńlá ló ṣe. Jàmá, gbogbo àwọn kan náà ó pọ̀ lọ rẹpẹtẹ, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà kọ́ ni a lè kà.
Wọn bá díẹ̀ tákà òun náà nìyẹn. Jẹ́ ká ṣọ́ra fún ìmáfojú fi tírí èèyàn pé ta ló wà ńbẹ̀. Ká sì wá jìnnà sí pé kọkùnrin máa bọ obìnrin ní ọwọ́ ní ọjọ́ náà. Má dàwọ̀ dákun tó tọ́ lọ́wọ́. Gbogbo ẹni tó bá jẹ́ ẹni tí ó jẹ́tọ̀ fún ẹ kó fẹ́ ní Islam tí ìgì yà yín, má bọ̀ lọ́wọ́ o. Má bọ̀ lọ́wọ́. Tó fi náà kò sínú ọdún. Kóbìnrin máa wá múra bí ọkùnrin jọ́ náà, kò sínú ọdún. Ọkùnrin gan kọ́ mọ́ múra bí obìnrin, òun náà sínú ọdún. Jàmá, Ọlọ́run kọ́ ní kọ̀ọ̀kan a máa ṣe. Àdúrà ọgbà. Gbogbo ohun tó lè wá kó wa débi ohun tí a fi máa fi wà sí wa fi jọ àwọn kèfèrí, òun náà sínú ọdún. Ká fọpọlọ fi rò. Ọlọ́run abẹ́ òun. Àfọlá fi bẹ́, àánú fi bẹ́. Ọdún náà, wọ́n ti súnmọ́. Gbogbo ohun tá a fi ṣọdún náà tí ó mú ìpáyà Ọlọ́run gbà wá, ìtẹ̀láṣẹ Ọlọ́run gbà wá, Ọlọ́run kó dákun kó ṣe ní rọrùn fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọba wa ṣe kó ṣe láti ọgbà torí ìjọsìn ni. Wọn gbogbo ohun tí ó sọdún dìdàkudà mọ́ wa lọ́wọ́, Ọlọ́run dákun má jẹ́ kó wa kó tẹ̀lé kó tá a fi lónú gbèsè ayé wa. Kó wá ṣe ọdún náà ní ọdún tá a ṣe, tá a máa tún ṣe, tá a máa tún ṣe nínú gbèsè ayé wa pẹ̀lú àlàáfíà àti àlékún ní ọlá àti ọlà àti àlékún nínú ìtẹ̀láṣẹ Ọlọ́run tí Ànábì wa Muhammad. Ọlọ́run bá dákun má jẹ́ a kú ká tó kú, má jẹ́ a di kèfèrí ká tó kú Ọlọ́run. Ọlọ́run Ọlọ́run arísìkí Ọlọ́run kò ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wọn. Gbogbo ẹni tó jẹ gbèsè pátá Ọlọ́run kó bá wa san, bá wa san Ọlọ́run, yọ ìrònú, ìdààmú, yọ kó nínú ìgbésí ayé wọn. Ọlá àìkú méjì Ọlọ́run. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر،